Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa níjọ́gbé dàlùkíámọ̀, tá tó máa jọ kíra wa níbi bí ìjà sirọ́ọ̀tì. Nígbà tí n bá rí Akéwùgbà Pàǹdà Taofiki tí n bá bẹ̀rẹ̀ sí gba lójú gba nímú, tí mo rí ìmúrànù ẹlẹ́hà tán dìpọ̀tù láti Saudi tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, tí mo bẹ̀rẹ̀ sí gba ní blò lẹ́nu. Gbadébọ̀ Rájí Sàràfà tó rán mú sọ̀rọ̀ tí mo máa mú yẹn náà tí máa fi láwà ní ẹ̀fún lọ́rùn pa, táwọn màlẹ́kà máa bẹ̀rẹ̀ sí láwà, táwọn bẹ̀rẹ̀ sí lùwà ń kú mọ̀. Ètò máa ṣe lápá máa ṣe lápá, èyí tó máa ṣe lẹ́sẹ̀ wọ́n máa ṣe lẹ́sẹ̀, èyí tó máa fọ́ lórí fọ́ wọ́n fọ́ lórí, wọ́n máa dà wá sínú náà wìtì. A máa yan yóò abẹ́ kì kíkú tájú máa kíra wọ́n jẹ́ òyìnbó. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni òun ni ìmọ̀ràn fún àwọn 1,000 tó ń pera wọn láàfáà, àwọn akéwútọrọ jẹ́, ọ̀lẹ àfàjò, alátẹnujẹ, kìkì aṣọ bí àlùbọ́sà, aláìníròònù, aláìnítìjú, tó ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, táwọn awé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àgbákò, láwà ní fìtínà. Wọ́n wàá ṣòṣù kó fò òṣùká àdánù sórí, wọ́n máa ru gbogbo problem Nàìjíríà káàkiri. Mo nímọ̀ràn fún wọn. Ṣe rí wọn ní tá bá ń bẹ́ràn wí, ká máa bẹ́ràn wí o, tá bá dà níta ká máa tọ̀ kó má bàa dẹran nídìí. Àwọn àgbà náà lọ́dẹ̀ tó sọ pé irú wo ìwòrìwò ń tá bá dìjọ wò gígùn ló ń gún. Nítorí pé tí gbogbo wa bá wo ìsàkún ẹbí wa lọ, oríṣiríṣi ẹ̀sìn ló wà nínú ìdílé oníkálukú. Táwọn kan ṣe ń ṣe kiriyó, ìyẹn àwọn Nọ̀sọ́rà, làwọn kan jẹ́ ìmọ̀le, ìyẹn àwọn mùsùlùmí, làwọn kan dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, ìyẹn àbáláyé. Bá a ṣe ń pariwo pé a fẹ́ ìsìláàmù nílẹ̀ wa, pé ó digbó rere, nítorí pé nígbó nígbó là á gbóhùn sóko dìrò. Ǹjẹ́ àwọn ọmọ ìyá wa tó ń jẹ́ ìmọ̀le yìí, ṣé a kórìíra wọn ni? Rárá, a kórìíra wọn, a nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí a ṣe nífẹ̀ẹ́ ara wa náà ni. Ìṣòro tá a ní ni ẹ̀sìn burúkú tí ò dáa tán gbé dání tó fẹ́ fi ba tiwa jẹ́, tó ń kó ìran wa lẹ́rú fáwọn lárúbáwá yìí. Òun la bá ní ìṣù. Ìwọ tó já àfáà nínú ìdílé mi, mò ń bẹ́ ẹ wí, ṣé dandan ni kó lọ òde kó gbowó lòde ni? Ṣé ẹ̀yin náà tó máa ń pèèyàn nílé yín ṣámúgà á dẹ̀ fètè bò, àmọ́ tó bá yọ lókèrè yẹn báyìí, eyín ṣámúgà yẹn náà ó máa làálẹ̀ báyìí ni. A ní ẹ̀yà ti sọ pé lẹ́yìn ṣámúgà ni. Wọ́n pè ẹ́ lọ wá sóde ìkómọ, òde ìyàwó, òde òkú. Tó bá tiẹ̀ tọrọ owó lóde ìkómọ, tó tọrọ owó lóde ìyàwó, èwo làbọ̀rọ̀ tó máa lọ tọrọ owó lóde òkú? Ṣé ohun ayọ̀ lòkú ni? Ìwọ gbàdúrà kí wọ́n máa jókòó nílé ẹ lójoojúmọ́, kí wọ́n máa ṣòkú nílé ẹ lójoojúmọ́, ṣó gbàdúrà ẹ̀ bọ̀ kọ́ máa ṣèkómọ nílé ẹ lójoojúmọ́, kọ́ máa ṣèyàwó nílé ẹ lójoojúmọ́? Ṣé inú ò ní máa dùn pé ẹ̀ ń pọ̀ sí, ẹ̀ ń ṣe nǹkan rí bí ẹ̀ ń ṣe nǹkan tó nítumọ̀? Ẹ̀yin ò ṣe máa fabẹ́rẹ́ gúnra yóò kẹ́ tó fi gé ọmọ ẹranko. Ìlú le, gbogbo aláàmọ̀, àmọ́ ṣé ẹ̀yin náà ò rí i pé àwọn èèyàn ń struggle ni? Ìwọ níṣòro tiẹ̀, ó wá lọ gbé àjàgà ìṣòro ẹ lé àwọn èèyàn tó ń bọ̀ wá sóde yẹn lọ́wọ́, o ò wá jẹ́ kí ẹ wá ń ba family settings jẹ́. Èmi tó yẹ kí n wá ṣojúṣe mi lọ́dọ̀ ẹbí mi tí mo ti mọ̀ pé àwọn 1,000 olè atọrọjẹ alọ́nilọ́wọ́gbà wà ń bẹ̀, bá wá sámi ní lọ látara pé mi ní fẹ́ jèrè tìjú. O ṣáà lè jókòó aláàfáà ẹ̀tẹ̀ tó wá káṣàwèrè kan sí àwọn special guest of honour, ẹ máa pè wọ́n jáde lórí ìjókòó, ẹ máa bill wọn jọ owó yẹn gangan kí wọn náà gbé sínú làákàyè. Owó kíni iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe tó fi rówó ẹ̀ fẹ́ mọ̀ o? Kò bá jẹ́ pé ó pààyàn rówó ni, kò bá jẹ́ pé ó jalè ni, kò bá jẹ́ pé ó gbàárò ni, ẹ lọ lọ́wọ́ gbà. Ṣé ẹ̀yin àáfàá yẹn náà ń rí àwọn èèyàn tẹ́ ẹ rí pé ẹ better jù lóde, kẹ́yìn náà wò ṣùṣù kẹṣẹ ni ẹ láàánú lóde yẹn? Ṣé ẹ rí ni? Ẹ̀yin lẹ máa ń kígbe pé ká máa ṣe dáadáa, ká máa ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú mélòó ni ìwọ àáfàá ṣe? Tẹ́ bá fẹ́ ṣètọrẹ àánú fúnra yín, àwọn tẹjọ́ ń tọrọ jẹ náà lẹ máa ń bò láṣẹ. Kókó ọ̀rọ̀ ni pé tí ìwọ gan bá ń lọ sóde àṣàfà, ṣé ìwọ ò lè ní káwọn ẹlẹ́hàá oníranù tó kó jọ, àwọn bójúbójú tó kó jọ sílé yẹn tó pè níyàwó yẹn, ṣé ìwọ ò lè sọ pé kán dáná sínú kúlà, kán ro àmàlà, kán ṣe gbẹ̀gìrì àti ewédú, kán ṣe ògúnfe sí, kó o wá gbé dání sẹ́yìn búùtù fún ìwọ àtàwọn ọ̀lẹ́ ń tẹ̀lé àfa tó ń kó lọ òde, kẹ wá dóde tán, kọ́nà yín lówó kẹlẹ́fẹ̀ẹ́ pé èní yìí ò ń ṣọjọ́ owó, pé n ta wá ṣe lénìí yìí, òkú òkú la wá ṣe, kò ń ṣe nǹkan tó ń dùn mọ́ wa nù. Àmọ́ àwa pé ìwọ ìsìláàmù ni, àwa pé ìwọ pé àjẹjẹ́ ọmọ ìyá nínú ìmọ̀le ni, àwa pé ìwọ pé kí ìlú lè dání, pé ẹ gbowó lé nìkẹ́dẹ̀ má gbowó, kó wá tásìkò oúnjẹ kó fẹ́ fún yín lóúnjẹ, kẹ́ sọ pé rárá, ẹ̀yin gbọ́ gbóúnjẹ tí yín wá, kẹ́ wá command àwọn ọmọlé kéwù yẹn pé kó lọ kó oúnjẹ jáde lẹ́yìn búùtù, kẹ́ má tiẹ̀ fún àwọn èèyàn torí ẹ̀yin kọ́ lẹ́yìn ṣènáwó.
Kẹ́ ẹ serve ara yín ló ń jẹ ara yín jọ yẹn, kẹ́ ẹ wá lọ jọ. Tẹ́yìn bá ń ṣe lé ìfóṣù kan, gbogbo ibi tẹ́ máa lọ, kẹ́ máa gbowó, kẹ́ máa ṣe báyìí fóṣù kan, Ìsìláàmù tí ó ń wọgbó yẹn yóò padà síta. Àwọn èèyàn ó padà bẹ̀rẹ̀ sí rí ẹwà ìmọ̀le tẹ́ ń polówó yìí, torí ẹ̀yin ẹ máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀dẹ̀ amukumẹ́kọ̀ọ́ lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ó máa sọ pé ìwọ̀ Ìsìláàmù lẹ pé, ẹ̀yin ó máa sọ pé Ìsìláàmù tẹ́ gbé dání ò gbà bẹ́ẹ̀. Ibo ni Ìsìláàmù tẹ́ gbé dání ti sọ fún yín pé kẹ́ máa béèrè owó gbogbo gbà? Nítorí kò yé mi. Níbo ẹ fún wa ń verse kan nínú Quran àtàdísì tó sọ fún wa pé tẹ́ bá lọ òde ìyàwó kẹ́ gbowó, ẹ̀yin àáfàá tẹ́ bá lọ òde ìkómọ kẹ́ gbowó, ibi òkú kẹ́ gbowó, kódà kan pè wá síbi bẹ́ẹ̀ di ọmọ kékeré, ọmọ òpó ń lò, ẹ gbowó. Ẹ wá sọ̀rọ̀ ẹ̀yin di èṣù láàárọ̀ yìí, àrògbò láburú yẹkẹ, òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń sùn jẹ, onímí ń ṣumí láàárọ̀ yìí ń ṣùfún. Òun ló máa ń jẹ nǹkan àtijẹkújẹ o, àti èyí tí ò ń ṣe ìjẹkújẹ o, kò lè ṣe èṣù ní nǹkan kan. Làwọn àgbà fi máa ń pòwe pé ìjẹkújẹ kì í ṣèṣù ní nǹkan kan. Ìyẹn ò túmọ̀ sí pé èṣù ń jẹjẹkújẹ o, fún ìwọ tí làákàyè bá kúrú, nítorí pé opportunity láti fi lè tú ìtùkùtù lẹ máa ń wá, nítorí pé Islam tẹ gbé dání àti Quran tẹ gbé dání, ìtùkùtù lẹ máa ń tu. Tí èèyàn bá ti pa òwe kan bá àwọn àgbàlagbà ṣe pa, tó dẹ̀ jẹ́ pé ìkọ̀kọ̀ ló máa ń bí òwe, ẹ̀yin ẹ máa sáré tí rọmọ ẹ máa fi sọ jákujáku. Tó o bá lọ tú òwe Ilé Kéwú TV, ó sọ pé ẹ ìjẹkújẹ lè ṣú jẹ káàkiri náà, pé kò lè ń ṣe nǹkan kan. Ìwọ lọ try ẹ wò kú wọ́n máa jẹjẹkújẹ kiri. Nígbà táwọn òpònú kan tó máa attack èṣù, wọ́n ní ẹ ṣèbí èṣù yíyẹn náà òun lọ sọ pé ó sun ẹ̀jẹ̀ káàkiri. Kò yé wọn igbe tó bá ní òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń sùn jẹ, onímí ń ṣubí láàárọ̀ yìí ń ṣùfun. Èèyàn rẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn tó máa gbèjà ẹ délé tí ò ní padà lẹ́, ó máa support ẹ délé. Ǹjẹ́ ṣé Allah ń support ẹ̀yin mùsùlùmí lẹ́yìn tọrọ jẹ? Ṣé Muhammadu support wo ló fún ẹ̀yin ìmọ̀lé? Kí ni nǹkan tí Muhammadu ṣe fẹ́yìn ìmọ̀lé pé oore rèé o, tá fi máa rí lára yín pé ó ṣoore fún yín, bí ò kì í ṣe pé kẹ́ máa fi lárúbáwá tú àṣà wa, kẹ́ wá máa ní Muhammadu ló kọ́ yín? Kò sákọọ́lẹ̀ pé Muhammadu ṣe iṣẹ́ rere kan bí kankan. Ẹ kàn mú wá àkọọ́lẹ̀ ẹyọ kan wípé Muhammadu ṣe báyìí, ó dẹ̀ fi jẹ́ àwòkọ́ṣe fún wa látara ohun tó ṣe. Àmọ́ ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ń lọ lẹ́nìí. Ihun tá à ń sọ ni pé ìwọ àáfàá ẹgbẹ̀rún kan akéwú tọrọ jẹ, ìwọ ṣe wùwà pé ìwọ kì í ṣàkéwú tọrọ jẹ, kó lọ òde kán lọ ẹ lówó kó má gbà, kẹ́ ẹ sọ fún wọn pé èní yìí ọjọ́ ayẹyẹ, inú wa dùn lénìí, ìyàwó là ń ṣe lénìí, ẹ ti ṣènáwó jìnnà, kẹ́ tó ta canopy, kẹ́ tó ra màálù, kẹ́ tó ra rẹsì, kẹ́ tó ra ata, kẹ́ tó ra epo, kẹ́ tó ra ayọ̀, kẹ́ tó ra aṣọ ìyàwó, kẹ́ tó náwó sí ẹbí ìyàwó, kẹ́ tó náwó sí ẹbí ọkọ. Oyè náwó yìí ti pọ̀ jù. Èní yìí o, àwa support yín ni. Tí ìwọ ò bá tiẹ̀ lè gbowó lé àṣàfà pé ókè o, èmi náà mo fi 1 million, tó bá tiẹ̀ lè ṣe yẹn, ìwọ ò ṣe lóde yẹn pẹ̀lú bó ṣe múra ẹni, bó ṣe múra dáadáa lójú ara ẹ yẹn, ìwọ ò ṣe dòde yẹn, kẹ wá disappoint àwọn tó ti wulẹ̀ mọ̀ pé ẹ̀ ń bọ̀ wá tọrọ owó ń bẹ̀, kẹ wá disappoint, kẹ má gbà wọn náà kó ń bẹ jọ yẹn, wo bẹ ṣe máa níyì tó. Àmọ́ olójú kòkòrò ni ẹ̀dá tọ́lọ́run ò ṣe nǹkan kan fún. Kò sí tọ́lọ́run lè ṣe fún olójú kòkòrò láyé yìí, kò ní mọ̀ lóore. Ojú kòkòrò yẹn náà ní ó padà máa tẹ, ní ó máa sọ dẹni ẹ̀tẹ́. Kí lẹ̀yin rò pé ẹ̀yin àfa ẹgbẹ̀rún kan akéwò tọrọ jẹ fi ń dẹni ẹ̀tẹ́ káàkiri àdúgbò sí? Ṣèbí nítorí pé ẹ ní tìjú bíbọ̀dá oníkinní ni gbẹ̀rọ ọmọ kékeré ẹ lọ lọ́wọ́ gbà. Kí lẹ fi yàtọ̀ sí alọ́kólóhùn kígbe? Wọ́n á pè ẹ́ wá sóde ìwà àfà, àwọn èèyàn finú tán ẹ, wọ́n bí pé èèyàn Ọlọ́run ni ẹ, torí pé àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin àlá àtọlọ́run, pé àlá àkọlọ́ Ọlọ́run, èèyàn àlá ni ẹ. Ẹrú Mọ̀mọ́dù dẹ̀ ní wàá ti wọ oríṣiríṣi ọṣẹ, wàá ti lé oríṣiríṣi àtíkè, wàá ti lé oríṣiríṣi tìró, wàá ti foríṣiríṣi kan pawọ́, wàá ti wọ ẹjú lóde, wàá dòde, wàá máa fojú mọ iye tó wà ní àpò oníkálukú. Èyí tó wó gidi bá wà lápò ẹ̀, èéfín máa yọ lórí ẹ̀ báyìí, ẹ ti mọ̀ pé ah, ilé ìgbẹ́rù dání. Ẹ wá dé yín mọ́, ẹ wo mọ́, ẹ ti gbàgbé pé òun náà ní bùkátà ńlé. Owó tí wọ́n fẹ́ lọ lọ́wọ́ gbà látara oríṣiríṣi ọṣẹ burúkú tó ti wẹ̀ àti Quran verse tó tútù kùtù tó fi manipulate ẹlẹ́lẹ́yìn tó fi gbowó lọ́wọ́ ẹ̀ yìí, ṣé ìwọ ò mọ̀ pé ó máa fi family ẹni yẹn sí bad shape ni? Owó tó yẹ kó fi gbọ́ bùkátà ńlé, bí owó àjọ lẹ́ni yà ló lọ gbà wá yà lóde pé kóun tiẹ̀ yẹ àwọn èèyàn òun sí o, kóun wá jókòó. Ẹ ti foríṣiríṣi ọṣẹ burúkú, ẹ ti fi gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá máa délé lójú ẹ̀ṣẹ̀ máa ká ìyàwó àtọ̀ máa jìrà kó lé. Ìwọ wá believe pé ìwọ wá kówó yẹn délé, ìwọ àtàwọn ẹbí ẹ máa gbádùn. Ẹ lè wọ ókè ìwé àtọ̀ ò lè káàtà. Ẹ̀yin lẹ́ ń kígbe àrọ́ọ̀mù àrọ́ọ̀mù, gbogbo nǹkan ni àrọ́ọ̀mù lójú tiyín, but tí ó bá dórí tiyín kò ń ṣàrọ́ọ̀mù mọ́, àláàlì ni. Ibo ni ó wà nínú Kùránì pé kẹ máa lọ láwọn èèyàn lọ́wọ́ gbà lóde, pé kẹka Kùránì fún yàn kẹsọ́dọ̀ owó? Àwọn Sàúdì kò ń ṣe àjà tí ó múra lọ focus lórí.
Àtàwọn Kùránì tó ń tà, àtàwọn ìwé àdìsí, ẹ̀mí tó ti ń rówó wọn nìyẹn. So níbo ni ẹ̀yin ti rí gbogbo jákujàku tẹ́yìn ṣe? Ẹ̀yin àfa onírànù akéwùtọ̀rọ̀ jẹ, tíra mélòó lẹ kọ? Ọ̀gbẹ́ni tó ti jóná lọ́nà ọ̀run báyìí, àwọn àti Muyideen Ajani Bello, ọ̀gbẹ́ni Mọ́rkàsì yìí, bàbá wọn lágége, Ádámù Àlè lórí. Kí ni ìtumọ̀ Àlè lórí? Ádámọ̀ ọmọ Ìlọrin, Ìlórí Ìlọrin ló túmọ̀ sí Àlè lórí. Torí àwọn 1000 yẹn ní nǹkan kan, ìlú tó máa ti wá, ìṣe Lárúbáwá lọ́kọ́pì lọ́ máa fi ń pè wọ́n, wọ́n máa pè mórúkọ wọn. Bilal Aliambasi, Bilal Aliambasi oṣù orúkọ ẹ̀, Bilal ọmọ Abyssinia. Abyssinia ni ancient name fún Ethiopia. Bilal tó sọ pé ní àkọ́kọ́ tó jẹ́ dúdú tó kọ́kọ́ pè irun fún lẹ́yìn òjíṣẹ́ ńlá Muhammadu, ọmọ Ethiopia ni. Bọ̀ Ethiopia ń gbà yẹn, Abyssinia ló ń jẹ́. Bọ̀ Arabic àwọn gọ̀, gbogbo nǹkan ni wọ́n mọ̀ pé wọ́n á máa pè ní ambasi. Torí ẹ̀ ló fà á tó yẹ pé tẹ bá rí àwọn tó jẹ́ pé 1000 akéwù tọrọ jẹ yìí tó máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ bí retreat, torí èdè Lárúbáwá èdè oko ni, èdè tí ò lọ́làjú ni. Ẹ̀yin tẹ wá lajú, ẹ fẹ́ máa ṣe bí titi wọn. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn àfáà yẹn fi máa ń gọ̀, wọ́n máa ń lóko, wọ́n máa ń luko, nítorí àwọn tó tẹ̀lé wọn ṣó ní mímọ̀. Àwọn ará abúlé ni wọ́n. A sọ pé ará abúlé ò ṣèyàn bọ̀, ọ̀làjú wo ló wà nínú èdè abúlé? Tí ohun tá à ń sọ ni pé tó máa pẹ́ lọ sóde, ṣé dandan ni kẹ́ jẹun lóde ni? Ṣé dandan ni kẹ́ pawó lóde ni? Ṣé dandan ni kẹ́ kówó kúrò lóde ni? Ẹ̀yin náà ò ṣe kówó lọ òde. Tẹ́ bá tẹ̀lé kówó lọ òde, ẹ ṣe fowó òde lẹ̀ sóde. Dandan ni kẹ́ kówó òde wá sọ́dẹ̀ tí yín ni. Tó bá ti pè yín sí patí báyìí, gbogbo bùkátà yín ó ti bí ya lójú tí yín. Ẹ ti wá ní tágẹ́ẹ̀tì oye tẹ́ fẹ́ pa kó lóde, ẹ wá máa lọ dà àwọn ẹni láàmú lóde. Ẹ máa lọ wọn lọ́wọ́ gbà, ẹ máa yẹ̀yẹ́ wọn, ẹ fẹ́ máa dọ̀tí wọn, ẹ fẹ́ máa guilt trip wọn ìpè kọ́ṣà lè ṣojúṣe pé wọn báwọn náà máa pẹ́ kó wá náwó tó wá ń ṣe bí ahun. Tó bá jẹ́ àwọn kan ó ṣe ọ̀kánjú wà, kí ló wà lọ sílé ọ̀kan jòlè ẹ̀ ṣó ṣiṣẹ́ sí lọ́wọ́ ni? Wọ́n wá lẹ̀ ganu sílé Wàsíù Àyìndé, ẹ ṣe ní ganu, òun náà ṣe ní sọ pé ẹ ganu. Ẹ kéèyàn tó wá wùwọ́ ọmọ ọkọ lọ́jọ́ yìí, ìjọ tó ń ṣe ìjọ mẹ́jọ, kẹ wá débẹ̀, kẹ má gbowó, kẹ má tiẹ̀ sọ kọ́kọ́ tó ní ṣe pẹ̀lú owó. Ẹ ti tún ọ̀rọ̀ ganuganu ṣe nìyẹn. Torí òun náà ó lè ti múra pé òkè o, iye báyìí ló fẹ́ ná lóde láwọn àfà, kẹ wá kọ owó yẹn sí lápò. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn akúṣẹ̀ nìyí, ọmọ tálíkà nìyẹn, ẹ̀ níran, ẹ̀ rówó rí, ẹ máa ń tọrọ jẹ ní. Èyí tó bá gbọ́ pé olówó Amẹ́ríkà lé nínú yín, ₦1 ò sí bẹ́ẹ̀. Nǹkan nínú àwọn tó ń ṣe jálàbí fún ló fi ìrìn àjò ẹ ta lọ́rẹ. Tó bá kí n ṣe bẹ́ẹ̀, èèyàn sọ̀rọ̀ burúkú sí yín pé ganu, ẹ̀dẹ̀ wùwà ọmọ àlè pé ganu lóòótọ́. Ó tún pè lọ́jọ́ mẹ́jọ tí lọ ganu, ẹ̀dẹ̀ tí tún ganu sílẹ̀ lẹ́yìn ìgbà lẹ́yìn ọjọ́ mẹ́jọ tán. Ó ṣàláwọn ẹ̀yìn kan ṣàwà tó ránṣẹ́ tó yẹ pé ẹ̀yin ìwọ pèrè ẹ̀ láàfà, wàá máa ṣe kákáká lọ́nláìn, wàá máa rò pé wà important lọ́nláìn. Ó dẹ̀ tó bá dẹ̀ wọ́n ti ẹ̀ bí dá kó kàn gbọ́ pé Wàsíù Àyìndé ní kó wá, kó sáré lọ bá ra dísù wà, ìwọ ló máa sáré bá lọ ra dísù. Odidi àfà, kí lẹ jámọ́ àti sọ wọn ẹ̀ jámọ́ kankan. Gbàtà wa ń sọ fún pé ẹ̀ tó kọ̀ọ̀kan ẹ̀ jámọ́ anything, orí wa ń ta yín, ọ̀fun wa ń dùn yín, orí wa ń fọ́ yín. Ta ló du ẹrù rù yín torí bá ń fọ́ ẹ̀jẹ̀ títí adúláwà ní òfò tó wé mọ́ni tó fọ́ ẹ lórí nìyẹn. Ẹ̀yin náà ẹ wò ó pé kí lẹ̀ ń ṣe láàrin àwùjọ tí ò dáa. Tẹ bá ti yọ ọ̀rọ̀ owó tẹ̀ ń gbà káàkiri àdúgbò yẹn kúrò, ẹ máa bẹ̀rẹ̀ sí ní. Èmi kàn tún wò pé kí n kọ́ yín lọ́gbọ́n. Tẹ bá gọ̀ ipa àwọn àgbàlagbà máa ń pòwe, wọ́n máa ń sọ pé olóúnjẹ tó rí ni tó lejú kókó kó wá kọ́ àwọn sọ pé ẹ wá jẹun, ìwọ náà wá fi àìjẹ kó fi tẹ́ lọ́rùn àkó ní agbábíire kó wá owó ṣe máa ń lára ẹni yẹn. Kó tún dijọ́ kejì kó rí ẹ kó lejú kó ní ẹ wá jẹun, kí wọn náà sọ pé agbábíire kó bọ́ lójú, kódà kí máa pa ẹ kó pe bí ẹ mọ́nú. Tó bá rí ẹ lọ́jọ́ kẹta, tọ̀wọ̀tọ̀wọ̀ ló fi máa kí ẹ. Kódà tó bá fẹ́ bá jẹ nínú oúnjẹ yẹn fúnra rẹ̀ ní òfà gidi fún ẹ jẹ, ó ti ra yìí fúnra ẹ nìyẹn. Àmọ́ ìwọ ló ń fi fóònù pé ẹ lóúnjẹ tẹ fẹ́ jẹ lé ní kí wọ́n bá yín jẹ ni. Sọ fún mi, báwo lẹ ṣe ní tẹ ń tẹ fi bara yín jẹ lọ́dọ̀ King Wasiu Ayinde Marshall nìyẹn? Ìyẹn wá wọ yín, àwa náà àwa support ẹ láti bá yín yaṣọ yín dáadáa. Ẹ̀yin tẹ́ pé a ti ń wá ọ̀nà tá a fẹ́ sun yín jẹ tẹ́tẹ́lẹ̀, ẹ wá lọ fipò rárá, ẹ wá jókòó sídìí àrò, ẹ fi múṣẹ́ yá nìyẹn náà. Àkùnsáré wù yín ni àfi ń ṣe barbecue. Àwa barbecue yín tán, ẹ wá ń sápamọ́, ẹ wá ń gègé, ẹ sọ̀rọ̀ yín di jẹ́jẹ́ òkòṣà, ẹ wá lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀rọ̀ wo lẹ fẹ́ ló wà lẹ́nu alágbe táwọn àáfàá jẹ́? Àwíjàre wo lẹni tá a mọ̀ pé liability ni? Ẹ ní lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà torí pé ẹ ní fẹ́ sọ̀rọ̀ náà tẹ́ máa sọ, ó máa fẹ́ ti yín lọ́dọ̀ àwọn oníjàlábí yín tó ń wò yín. Gbogbo yín ṣàlẹ̀ láwọn èèyàn tẹ́ ń ṣoògùn fún, torí kò sóògùn nu Kùránì. Kùránì sórí búùkù lásán ni, kò sóògùn náà, àdìtì sórí búùkù ni. So àáfàá tó bá rí tó ní pé ẹ gba eléyìí kó lò ó, gbà tó ń kó lò ó, tí ò ń ṣe pé Kùránì àtàdìsì ló fi ṣàdúrà fún ẹ, babaláwo ni. Wọ́n fẹ́ hijack iṣẹ́ àwọn bàbá yẹn Látara pé àwọn gbé àwọn fi Arabic tàn yín. Ìwọ àáfàá tó bá nífẹ̀ẹ́ ara ẹ, tó bá pè é wá sóde Èkó mọ́, tó bá ń lọ òde Èkó mọ́, lọ pẹ̀lú oúnjẹ. Tó bá tẹ̀ wá lọ pẹ̀lú oúnjẹ, ní determination pé oṣù kan, gbogbo òde tó bá pè mí sí lóṣù kan yìí, mo fẹ́ ran Islam lọ́wọ́, mo fẹ́ promote Islam, mi ò fẹ́ kí Islam parẹ́ láti generation mi. Kó wá wò pé oṣù kan yìí ó tẹ̀ fẹ́ fi ṣe ti Islam, kó gbà wẹ̀, kó bá pè é lóde, kó lọ. Àtòdé tó pè é sí, àtòdé tó pè é sí, ìwọ ṣáà máa lọ. Tó bá dẹ̀ lọ, tó bá fomi lọ, ẹ má mú. Tó bá fóúnjẹ lọ, ẹ má jẹ. Tó bá fowó lọ, yẹn má gbà. Kódà kó ẹ pé ó bá fẹsẹ̀ rìn débẹ̀, kó làágùn débẹ̀ yọ̀bọ̀, láì lọ́kadà, láì ní mọ́tò, kó wá fowó lọ ẹ, kó má gbà á. Ṣé fóṣù kan, wàá níyì ju ìwọ tó gbé mọ́tò wá, tó wá fi mọ́tò kówó lọ. Bọ̀ ẹ̀yin máa ń rò pé àwọn èèyàn àgọ̀, pé torí pé ẹ ti ka sórí bùkún, ẹ̀yin lẹ gbọ́n jù, ẹ̀yin dẹ̀ lu bàbá lọ́mùgọ̀. Ẹ níṣẹ́ méjì tẹ́ ń ṣe ní tẹ́ ń tajà lélẹ̀. Torí ẹ̀ ní tẹ́ bá ṣàkíyèsí àwọn 1,000 tó yẹ pé wọ́n níṣẹ́ tó ń ṣe, bí àwọn ní business míì tó fi ń pa ọ́dà, ẹ lè pè wọ́n wá sóde kan pẹ́ gan. Ṣẹ́ni tó mọ̀ pé òun fi ìsọ́lẹ̀, òun fẹ́ lọ ìsọ tó dẹ̀ mọ iye tó máa rí ń bẹ̀, á ti wo pé èrè lẹ́fẹ́ fún òun lóde. Tó bá kàn wá, ó kàn wò pé òun wá kó máa disappoint ni, ó máa sáré ṣe nǹkan tó ṣe, ó máa kó sọ́kọ̀ òun lọ nìyẹn. Irú òní jà sówó lóde. Bọ̀ ewu lẹ́yìn yìí, gbogbo ọ̀rọ̀ pé Wàsíù Àyìndé ganu sí àárí àáfàá kan nínú àwọn 1,000 oníranù akéwù tọrọ jẹ tó ń tọrọ jẹ káàkiri Nàìjíríà kó jáde kó wá sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ló jẹ́ o. Gbogbo wọn ò lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn tó máa sọ̀rọ̀, wọ́n kàn ń gbó bí ajá ni, wọ́n kàn wọ́n búyàn. Ìwọ tó yẹ pé o jókòó sí ghetto, ẹ gbogbo yín jókòó bí àlèmọ́jìrì, o ṣe irùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ ọdún 3, o wà ń ṣe pé fún Wàsíù Àyìndé. Ìwọ tó yẹ pé o yàtọ̀ sí wèrè, ìwọ tó tí ì róúnjẹ jẹ, ò ń sọ̀rọ̀ sólówó. Ìwọ tí wọn ò mọ̀, ò ń sọ̀rọ̀ sẹ́ni tó mọ̀. Ìwọ tí ò ní bíbí, ò ń sọ̀rọ̀ sẹ́ni tó ní bíbí. Ìwọ tó yẹ pé o kúrò nínú abúlé ẹ̀ yẹn, ò ń sọ̀rọ̀ sẹ́ni tó ti káàkiri àgbáyé. Ìwọ tó yẹ pé local government chairman ẹ ò mọ̀ ẹ́, ò ń sọ̀rọ̀ sẹ́ni tí ó lọ ń bá president jọ jókòó, tọ́jọ́ ń jẹ, tọ́jọ́ ọ̀gẹ̀ ara wọn, tọ́jọ́ ń pera wọn lórí fóònù. Ìwọ jọ sọ gbogbo àwọn èèyàn tí ó ń pè wọ́n, ìwọ rí èèyàn kan tó wá láti Èkó tó pè é rí? Ṣé ẹ̀wọ̀n kẹ́yìn àfa kan wà bẹ́ẹ̀ tẹ́ pé ará Èkó kan ẹ bá ará Èkó kan sọ̀rọ̀ lórí fóònù rí báyìí? Àwọn èèyàn tó wà lẹ́sẹ̀ kùkù, tó wà lẹ́sẹ̀ kùkù, àwọn onígẹdú, àwọn eléèdú, àwọn ẹlẹ́gùsí, àwọn elélùbọ́, òun ló ń bá sọ̀rọ̀, àwọn ló ṣe jálàbí fún. Ìwọ wá jókòó bí ọ̀dẹ̀ tó jẹ́, wá ń sọ̀rọ̀ sí èèyàn kan tẹ́ pé ó ti ráyé wá. Gbogbo àwọn ọmọ ẹ ti ṣe nǹkan rere ń gbèsè ayé. Ọmọ ti tiẹ̀ kéwú ló ń ké, ọmọ tiẹ̀ ó jókòó ó ka ìtàn ìgbésí ayé ní ìgbésí ayé. Ẹ wá fi ìgbésí ayé yín lẹ́ẹ̀ka, ẹ wá lọ ń ka ìgbésí ayé bàbá kan tó wá sí desert nílẹ̀ Mọ́kà. Ìwọ ní Nàìjíríà, jọ kí ló sọ ẹ débẹ̀? Ṣé ìwọ ò rí pé ìwọ sọnù tó wá yẹ kó fi àwọn ọmọ tiẹ̀ mọ̀nà, ó wá ń fagídí fà wọn síbi tí wọ́n fẹ́ lọ? Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ọmọ yín rí àti pé àwọn òṣìṣẹ́ àfà kò jọ bí èpè, kò jọ bí ègún, kò jọ bí àdàbí. Òun ló fi ń ṣépè fáwọn ọmọ yẹn, ló fi ń kọ̀ á sí wọn, ló fi ń fọ̀ sí wọn, ló fi ń bend wọn sínú ohun tó fẹ́ kàn ṣe yìí. Ọmọ tó bá gbé fóònù ló fẹ́ máa tó ṣe, ó jẹ́ ètè ìyá sọ pé kó máa lọ tún fóònù ṣe. Iṣẹ́ ọwọ́ ló tà o. Àwọn táwa ń lo òyìnbó, iṣẹ́ ọwọ́ ni arígbó ń tà o. Iṣẹ́ ọwọ́ tàwa náà kọ́ bùtẹ̀ yẹn pa lọ́lé kí wa lọ school náà. During our own time, a ní time fún school, tá a bá dé la máa lọ́lé kéwú. A ní time fún school, tá a bá dé la máa lọ kọ́ṣẹ́. Àmọ́ akàwé, akéwú, akọ́ṣẹ́, kò díra wọn lọ́wọ́. A dẹ̀ tún mọ àṣà àti ṣe wa, wọ́n kọ́ wa. Àmọ́ yẹn ewu lẹ́yìn ṣe ọmọ ìwà mọ ìtàn ẹbí ẹ débi pé yóò mọ ìtàn ìlú ẹ, débi pé yóò mọ ìtàn Nàìjíríà. Ó wá fò gànà, ó fò lọ sí Mọ́kà, ó lọ ń ka ìtàn èèyàn kan táàtì ẹ̀wọ̀n bóyá ó wáyé gan. Ìyẹn ló gùdù sí. Tó máa ń sọ̀rọ̀ current affair, kò mọ̀. Bọ́n ń sọ̀rọ̀ politics, kò mọ̀. Kò ń sọ̀rọ̀ economy, kò mọ̀. Kí lọ́mọ yẹn mọ̀ gan? Ọ̀rọ̀ bí àáfà, bí àáfà, bí àáfà ní nìkan ló mọ̀. Jọ sọ fún mi. Láwà ní òfòranù tẹ̀ ń gbé sórí bí ẹni tó fẹ́ pokùnso yẹn, ṣé àwọn àáfà ló ṣe? Ṣé ìwọ tó já àáfà tó mọ material tó pọ̀ pọ̀ tó fi ṣe? Ṣó o lè sọ process tó go through tó fi ṣe? O ẹ lè mọ̀. Kò sí ọmọ ò lè kéwú kó yarí, ọmọ ò lè kéwú kó nítumọ̀, yóò máa kàn dé lẹ́jọ́ rẹ̀, yóò kàn máa rojọ́ lásán ni. Ẹ̀yin àfa ọ̀dẹ̀, ẹ tún ní ẹ ní association. Àwọn oní tíátà, wọ́n ní association. Àwọn ọlọ́kadà, wọ́n ní association. Àwọn onímọ́tò, wọ́n ní association. Àwọn ẹlẹ́ran, wọ́n ní association. Ẹjọ́ kí ní association àwọn àfa? Ìjọba gan ọ̀dà yín, wọn àwọn gan fẹ́ yín lù. Parasite ní ẹ wúlò fúnjọba. Ẹjọ́, ṣé ẹ̀yin san tax fúnjọba? Tó yẹ pé wúlò, ẹ máa san tax náà. Chọ́ọ̀chì wúlò jù yín lọ. Chọ́ọ̀chì ó wúlò ju ẹ̀yin oníranù mùsùlùmí yìí lọ. Ẹ ṣọ́ọ̀tì fúnjọba, ẹ wúlò fúnra yín. Kí ni kókó yín gan láàrin ìlú? Kò sí.
Ẹ máa gbàdúrà bí kéèyàn kan kú. Ẹ láì kò kú gan ju ìkómọ àti ìyàwó lọ. Ti ní format pé ní tẹ́ fi máa tú wọn jẹ, tẹ́ fi máa lè bẹ̀rù pé kí ìyá àwọn má lè jóná, wípé káwọn lè náwó dáadáa, kí àwọn lè rọrùn wọ̀nyẹn lẹ́ máa bá Màlẹ́kà Jùbìrìlì sọ̀rọ̀ tó fi máa fi ìyá wọn síbi tí ó yẹ kí ìyá wọn wà. Èèyàn dẹ̀ játijàti kò sí lọ́wọ́ kan bí ọkọ̀ sálẹ̀ di ọ̀nà bí kọ̀ọ̀kan tá à ń sọ ni pé ìwà ẹ̀yin àáfà lẹ́nìjọ́ mẹ́ta ẹni pé Ìsìlámù ti ń lulẹ̀, ẹ̀dẹ̀ ń gbogbo yín lẹ́ǹ kéyín sókè, gbogbo yín lọ́wọ́ àfẹ́ẹ̀tì, torí gbogbo yín ní ẹlẹ́yà púpọ̀ ńlé tẹ̀dẹ̀ bímọ rẹpẹtẹ. Kò sí tẹ́ fẹ́ rí owó tó jẹ́ àwọn ọmọ. Ìwọ tó bá yẹ tètè ya máa fọmọ ẹ obìnrin fún ọkọ láti ọmọ ọdún 5, tètè ya máa ṣe náà ẹgbẹ̀rún kan ẹgẹ́ bí jọ kẹfí kọ́ bí wọ́n mọ́dún o, nítorí pé àwọn ọmọ obìnrin tó kójọ yìí ò ní padà rówó tán, ọmọ wọn padà dolóṣó àdẹ́ẹ̀dókísà sáwọn ọmọ yẹn lára. Torí èmi kò ní gbẹ́yìn inú ẹ̀. Gbogbo ìbínú, ìwà burúkú tẹ́ ti wù fún wa, gbogbo ẹ̀tàn burúkú tẹ́ ti fi tàn wá jẹ, èmi náà máa bá yín dókísà náà ọmọ yín. Tẹ́ bá mọ̀ wọn ara yín, ẹ tètè máa fọwọ́ sọ́kọ lọ́mọ ọdún 2, ọmọ ọdún 3. Bóyá pé kókó náà ni tètè wọ́kọ̀ gbé fún kókó kọ́kọ́ yẹn lọ́bẹ̀ tọ́ dàgbà kó bí ẹ̀yìn ẹgbẹ̀rún kan mò ń sọ o, nítorí pé nítajọ kò sí yìí, Ìsìlámù ní exist mọ́ o. Kò ṣe pé à ń bu yín, kò dẹ̀ ń ṣe pé à fi ń lérí fún yín o, nítorí ká máa tú gbogbo àṣírí tájọ bò tẹ́tẹ́lẹ̀ ni o. A dẹ̀ ti ń tú báyìí o. Tẹ́ bá ti mọ̀ wọn ara yín, ẹ má fẹ́ yàwó méjì mẹ́ta mọ́, ìyàwó oró kan ti tó. Ẹ lè lálé 1000, àmọ́ ìyàwó oró kan ti tó. Ẹ̀rẹ̀ bímọ iye tágbára yín bá ká, kò dẹ̀ tẹpá mọ́ṣẹ́. Iṣẹ́ àfáà ni kò ṣe jẹ mọ́ báyìí sí o. Ìwọ tó bá jẹ́ àfáà tí business àfáà ò lọ déédéé mọ́, ìmọ̀ràn mi sẹ́ni pé tètè yá lọ kọ́ṣẹ́ poultry. Àwọn ìgbéraga àtijọ́ ẹni lójú kò ní lè jẹ́ kẹ́ ẹ gbádùn. Ẹ máa wò pé òdìdí àfáà tó ń kọ́ṣẹ́ poultry, tètè lọ kọ́ poultry, nítorí kò ti lówó lọ́wọ́ láti fi invest. Ẹ̀yìn ibi tó fi kọ́lé kéwú ìranù sẹ́ǹkùlé ẹ̀yẹn, tètè yá lọ convert sí poultry, kò tètè yá máa ṣe adìyẹ ńbẹ̀, kò dà àwọn ọmọ ilé kéwú sílẹ̀, kò sí tó jẹ́ ilé kéwú mọ́ o. Ìwọ tó dẹ̀ sì jẹ́ ọ̀dọ́ nínú àáfàá torí ìgbésí ayé bàbá ẹ̀ bó ṣe rí, ṣé ìwọ ò rí pé ayé bàbá ẹ̀ ò tó ni? Ṣé ìwọ ò máa wo bàbá ní bàbá ni? Kò wá wò pé ò fẹ́ dàbí bàbá yìí ṣe dà, kí ìwọ náà tètè pa kìtì mọ́lẹ̀. Tó bá ti lọ lé kéwú láàárọ̀, tètè lọ kọ́ṣẹ́ lọ́sàn-án. Ọ̀gbẹ́gbẹ́ ọ̀sán ló ń lọ lé kéwú, tètè yá wá nǹkan kan máa kọ́ láti àárọ̀ títí di time ọ̀sán tó fi máa lọ lé kéwú yẹn. O lè lọ́kọ́ panel beating, o lè lọ́kọ́ṣẹ́ welder, carpenter, painter, rewire, rewinder, aluminium, upholstery, coiler, oríṣiríṣi iṣẹ́ ló lè kọ́. Iṣẹ́ ọwọ́, plumbing lọ́kọ́, electrician iṣẹ́ ni, tiler, bíríkìlà iṣẹ́ ni. Ẹ lọ wáṣẹ́ kọ́. So tí iṣẹ́ àfa ò bá lọ, torí kò ní padà lọ mọ́, torí ibi tá a wà ní ìsìn tájọ kẹsẹ̀ bọ́ ìsìn, a máa fọ́ gbẹ lójú ni. Kò ṣe pé à ń tẹ́tí anybody, àṣírí bí fact ni inú tó wà ní Kùránì àtàdísì náà là ń jọ ń tú. Ẹ̀yin ń tú tukùtù, ẹ fi ń tú wa jẹ ni, àwa wá ń tú bó ṣe jẹ́. Kò dẹ̀ sí ẹni tó máa tú fún bó ṣe jẹ́, torí òní pé a mọ̀ pé non bullshit lélẹ̀. Tó ìyìn tó ń ṣe yìí tó pè ní ṣáfà tó ń kọ́ àwọn ọmọ ẹ sí yìí, o kò fẹ́ sọ àwọn ọmọ ẹ dẹrú lọ́la ni, torí wọ́n padà ṣẹrú ẹgbẹ́ wọn ni. Ìwọ náà wò, ọmọ tí òun àtọmọ ẹjọ jáde secondary school, tí ìwọ fi fagídí fọmọ ẹ sílé kéwù yìí, àti ìyẹn àti ọmọ kejì tó ń lọ kọ́ṣẹ́, èwo ni life ẹ̀ better jù láwọn méjèèjì? Ètò lọ kọ́ṣẹ́ ti ní marry, ó ti ní family tiẹ̀, ó ti ní mọ́tò tiẹ̀, ó ti lọ́kadà, bó tẹ̀ tí ní mọ́tò, ó ti lọ́kadà, ó ti nílẹ̀ tó ń kọ́ lọ. Ọmọ tiẹ̀ tó jẹ́ àfáà yìí, kí ló ń ṣe ju pé a máa fètè mọ́ra, ètè a máa wá pọ́n, afárun ojú, àfáà ló pera ẹ o, a máa díjú lórí TikTok. Mi tí ìrìbí tí ọkùnrin ti ń fa eyebrow, tí ètè ọkùnrin ti ń pọ́n, níbi tẹ́ pé gbogbo ìgbésí ayé ọkùnrin ogun ni. Ìwọ ètè tí wọ́n wá ń pọ́n jọ, kí ni ìwọ ọkùnrin pọ́n ètè sí? Ìwọ ọkùnrin ó pèrè láàfáà wá ń bóra. Ìwọ náà wò, ṣé Muhammadu bóra ni? Níbo ló ti rí bíbóra? La fi ń sọ fún yín pé jìgólò ní iṣẹ́ àfáà. Ní tó ń ṣe yẹn, ó ń wá obìnrin tó fẹ́ máa lá òbò ẹ̀ ní òbò náà ló padà là títí títí táyé ẹ̀ fi máa lá, nítorí pé in tó ń wá níbi òbò lílá yẹn, ó máa padà rí, ó máa padà ní throat cancer. Wọ́n wá sọ pé káwọn tó lè bẹ́ẹ̀ ṣe, káwọn tó lè sọ́jú ìṣe yìí o, àwọn máa la gbogbo ọ̀fun ẹ látòkè dégbà ìyá, ibẹ̀ ló máa padà kú sí. Ò ní bọ́ńbẹ̀. Ẹ̀yin tẹ́ yan òbò lílá láàyò, ní tó máa ń gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Ẹ̀yin àáfàá, tẹ́ bá ti dóde, ẹ̀yin gbowó mọ́, ẹ̀ṣẹ̀ lè fóṣù kan. Tẹ́ bá ti ń lọ òde, ẹgbóúnjẹ yín dání. Tẹ́ bá ti ń lọ òde, ẹgbómi yín dání. Ẹ kó owó yín dání sápò, kẹ́yìn tí ẹ̀ prove fáwọn èèyàn pé ẹ̀yin ò ganu mọ́. Kẹ́ wá wò bóyá ẹ ṣe lè fóṣù kan, kẹ́ wá wò bóyá Islam ò ní nítumọ̀ mọ́ ńgbà yẹn. Ilé Kéwú TV, ibi tá a ti ń sòótọ́ ọ̀rọ̀ níbí báyìí. Ẹ̀yin olùwò wa, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment, ká lè jọ dàgbà. Ilẹ̀ ìmọ̀ níbí, ayé àwọn ọmọ káàárọ̀ òjíire ò là ń túnṣe ń bí. Àwọn ọba tèèyàn jẹ́ ọwọ́ tèmi rí funfun nẹ́nẹ́ o. Ìgbésí ayé wa kó lè lójútùú, society wa kó lè tò, ilé wa kó lè nítumọ̀, ìṣe wa kó lè níyì. Ní tó sún èmi débi báyìí nìyẹn.
Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.